Sọ̀rọ̀ nípa Mercy Aigbe. Mercy Aigbe, amẹ̀bọ la fẹ́ wá ṣe láàárọ̀ yìí. Don't give your husband out to any woman. Wo Yorùbá Wuyì lórúkọ tèmi. Ọ̀rọ̀ tèmi ó máa yàtọ̀ sí gbogbo nǹkan tẹ́gbọ̀dì ń sọ nípa Mercy Aigbe àti ìyálé ẹ̀. My own opinion is different yo. Wàláì. If you like, you gbàgbọ́. If you like, you don't gbàgbọ́. Mo ti rópinnu àwọn èèyàn lóríṣiríṣi. Ah, Mercy Aigbe ọgbà kan ọlọ́kan, ó ń flaunt ẹ̀, ó ń jẹ kíní kan kíní kan. Ah, ah, ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, this advice is like omi ewúro, kò easy àti gbé mi o. It's so painful o, but sometimes you need to gbé mi. Ewúro máa ń ṣe àǹfààní lára. Everybody sọ oríṣiríṣi. Ah, Mercy Aigbe, ah, popularity lè fún Mercy Aigbe. Ah, Mercy Aigbe nísìnyí, wọn ní ó ti jẹ ambassador kinní kan, travel and tours kan ló gbé Adékàsí lọ, ló lọ fi Adékàsí ṣe. Ẹ wo, pẹ̀lú popularity èmi tí n bá ní travel and tours tí mo wẹ́ẹ̀ tó bá mi polówó ẹ̀, Mercy Aigbe ó ní máa gbé fún. You know why? Because I can say she is competent. Pẹ̀lú ọkùnrin tó gbé jáde yẹn tí wọ́n lọ ṣe. Never dash your husband out because he cheated on you. Men are born to cheat, especially àwọn àtàjẹ́ mùsùlùmí, àwọn ọkọ wa, àwọn Alhaji Kasimu, Alhaji Abdulatifu, Alhaji Abudu Abudu Abudu, gbogbo àwọn Abudu yẹn, all this Alhaji, especially wọ́n tó bá fẹ́ ọkọ tó ga, tó bá fẹ́ ọkọ tó yẹ pé wọ́n nà ó sọmọ gan, ó sọmọ tiẹ̀. Ah, every woman dream lọ́kọ ẹ̀. Forget am. If you cheat with my husband, òṣòbò lófò ni. To me, tó bá ti ń délé, ah, ó ṣe tiẹ̀ tó ní máa ṣe tèmi. If you are under 18, please don't watch this show, because mo máa sọ̀sọ́kùsọ ń bẹ̀. Under 18 is advisable you don't watch this show. Èmi sọ tèmi fún ẹ o. If my husband do ẹ, you just ṣòbòlòfò, because tó bá délé, á lọ sanra ní, á wá ṣe tèmi náà. If he is tired, ẹ ọ̀rẹ́ mi ni, ah, bàbá ẹ sùn kalẹ̀, ẹ̀yin ẹja ti dùbúlẹ̀, máa ṣe tèmi fún ara mi. You cannot gbádùn ta and come inside and say ó ti rẹ̀ mí. If you arrest, you go sleep, I go share my own. Nígbà tó bá ń rún ẹ níta ní mẹ́ta, tó bá dédé tí bá ń rún ẹ bí mẹ́jọ, bórí ẹ̀ ṣe máa dàbí orí fólò ní jẹ́ kájọ máa rún ẹ lọ, tá bá lè rún ẹ dé ni. Ìyálé Adekaz ló fún ọ Mercy ní ọkọ ẹ̀. To me, ẹ wo, ẹ má wàá fún mi, mo fún náà bá bẹ̀yìn. Please, please don't come for me. Ẹ má wàá fún mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni. Oníkàkú ló ní right sí opinion. Opinion tí yín nìyẹn pé Mercy ò dáa. Opinion tèmi ni pé ìyàwó Adekaz, ìyálé yẹn ló fi ọkọ ẹ̀ síta fún Mercy. To me nìyẹn, mi mọ tí yín o. Don't dash your husband out because he cheated on you. Who is Mercy Aigbe tí ò ní gbọ́kọ ẹnìkan? Ẹ lọ sí hospital, tó bá bí ọkùnrin ẹyọ kan, wọ́n á bí obìnrin 15. Àwọn 14 tó kù yẹn kọ́ máa ti gíbọ̀dí tiwọn, wọn ní ti gíbọ̀. Bíbélì ti sọ wípé àsìkò kan ń bọ̀ tí obìnrin mẹ́jọ àbóbìnrin 10 náà pé a máa sọ pé ọkọ jẹ́ kìí tẹ̀ máa jẹ́ orúkọ ẹ lásán. Did you know when Adekas máa tó ṣe nìka ìfún Mercy Aigbe, a ti bẹ̀yálẹ̀ ẹ̀ pé ẹ má bínú. They always say mistake. Olòṣì ni Ọlọ́run ṣe àwọn ọkọ̀ òkè ṣe olòṣì, torí èmi náà ní bàbá tó jẹ́ ọkùnrin. Ẹ má bínú, ẹ mistake ni ọmọ yẹn ni. Ó lè sọ pé Mercy Aigbe ló lójúdì sí òun. Ọkọ àwọn ọkọ wa yìí, wọn kì í rape obìnrin, àwọn àmà rape wọn. They lie. Nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, wo, as I dey like this, ọkọ mi handsome man ni. Àwọn tó fẹ́ bú mi nípa ọlọ́kọ́dé gan, tí wọ́n padà rí ọkọ mi, wọ́n keep quiet, bí sọ́wọ́n pọkọ mi ò kí ń ṣe ẹgbẹ́ ọkọ tiwọn. Kò sí obìnrin wo tó bá ní ìyàwó, jẹ́ kí ìyàwó àtọkọ mi jọ fojú rinjú, máa ṣọ́ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ máa wo ọkọ tó fẹ́ mi bí ẹ̀mejì àbẹ́ ẹ̀mẹ́ta. Very handsome guy lọ́lọ́run fún mi. Very very.
Àwọn tó fẹ́ bú mi gan táwọn kọ̀ mí báyìí, wọ́n keep quiet ni. Yes, that is just it. Ṣé yẹn ni kó má cheat? O bá ní kó máa bí ẹ̀sùn ní 24/7, kó máa ṣe oúnjẹ tó mọ̀ ọ́ sè fún, ó máa cheat. Ìyá Adékàsì, ìyá Adékàsì, ìgbà míì máa ń lo fake life. Ẹ ti ń bínú. Ọmọ bá mi mú kí ní wà kí fi kún ẹnu mi, ẹnu mi ti gbẹ. Ìgbà míì, try and use fake life. Number one, don't sọ̀rọ̀ ọkọ ẹ̀ fún yàn. Sí finish yóò dá. Adékàsì, ìyàwó Adékàsì àti Mercy Aigbe, wọ́n lọ́rẹ̀ẹ́ ni wọ́n. Sí finish ni. And get it at the beginning of your mind pé, get it at the back of your mind, ọ̀tá ẹ̀ ò lè gba ọkọ ẹ̀. No, your ọ̀tá can never gba ọkọ ẹ̀. Only your ọ̀rẹ́ can gba ọkọ ẹ̀. Ọ̀rẹ́ tó ti sọ fún pé, ọkọ mi ó like àmàlà, àmàlà ló like jù. Tó bá gúnyán báyìí, kò kí fẹ́ jẹyán, ó like àmàlà. That the same àmàlà tó sọ fún pé lọ́kọ ẹ̀ like jù yẹn, the same àmàlà yẹn máa fi trap ọkọ ẹ̀. Ọkọ mi ò like máa fún mi gbígbóná wẹ̀, ó like omi tútù, kò like omi tútù ló máa ń fi wẹ̀. That same omi tútù tó bá ní opportunity àti bọ́kọ ẹ̀ pàdé, omi tútù yẹn á bá fi ice block sínú ẹ̀. Avoid see finish with anybody. Ọkọ ẹ ṣe dáadáa, let it be between you and your ọkọ ẹ. Ọkọ ẹ ò ṣe dáadáa, it must be between you and your ọkọ ẹ. Stop saying, telling people about your husband. Okay, Adekasi ó ti ṣe nìkáì fún Mercy Aigbe. Màámi, mo fẹ́ act as first wife Adekasi. Ẹ kí n fi kíní sẹ́nu mi, ẹnu ti bẹ́, ẹnu ti bẹ́ ooo. Mo fẹ́ act, èmi ni first wife Adekasi lẹ́ni for some minutes. I don't have the lips. Mo ti rọ̀ ọ̀gbẹ́ for minutes. Mo fẹ́ ṣe first wife Adekasi bí ṣe dúró yìí. Okay, ẹ my dear, má bínú. Ẹ Mercy Aigbe ó kàn ju ẹgbẹ́ Mercy Aigbe pé lọ́dà pé ó dà pé ó ní àyà, ó kàn ju àyà sí mi ni, tó pé ó jẹ́ àyà sí mi, kíní kan kíní kan. Okay, even if I will fight my husband ní abẹ́lẹ̀ abẹ́lẹ̀ ni. After the nikai, èmi Yorùbá wuyì, fake life bẹ̀rẹ̀. Yes, obìnrin tó wá new wife yẹn ló máa mọ̀ bóyá kò ń dúró àbí kò má dúró. Never dash out your husband because he cheated on you. The new woman will be happy because of your ignorance, because of foolishness, because of your stupidity. Mama, ẹ lọ sí ọjà. Àwọn pẹ̀rẹ́rẹ́ tẹ̀ ń ṣe pẹ̀rẹ́rẹ́ ẹ̀ happy birthday to you. Oníkálukú ń dun rẹ̀ nínú ni. Most of àwọn tẹ́ẹ̀rí tí wọ́n fún ní mọ́tò yẹn, surprise gift, wow, surprise gift, ọkọ mi fún mi surprise gift. Most wọn, they surprise their self. Mọ́mí Adékàsì, ẹ̀ẹ̀mẹ́ ló lè ti surprise ara yín on behalf of your husband. Ọkọ mi gbé Mercy Aigbe èmi gan lọ sọ́jà, màá lọ ra mọ́tò. Amẹ́ríkà lẹ́wà, ẹ ra mọ́tò tuntun tọwọ́ yóò bá ká Bentley, ẹ rẹ̀ tó pé Mercedes Mercy ọlọ́yẹ tó sọmọ gan. Ó yá, Adékàsì, fíìmù ti bẹ̀rẹ̀, a máa act fíìmù. Mo fẹ́ sùn sínú ilé ń sìn, mọ́tò bára báyìí ọba gbé wá bá mi. Ó yá, ẹ wá sùn. Ẹ bàbá bàbá bàbá. Oh, wow, oh, wow, oh, Aláàjì, mo ti gbọ́. Ẹ̀yin fans mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Aláàjì Adékàsì o. Mercy Aigbe, Mercy Aigbe, Ọlọ́run àṣẹ níyàwó wà wá bá wa kalẹ̀. Aláàjì, adúrú mọ́tò yìí tó pẹ́ fẹ́ yàwó. Aláàjì, you will not stop surprising me. Tó pẹ́ wá fẹ́ yàwó lẹ́yìn lọ́fẹ́ adúrú mọ́tò yìí, wọ́n máa parẹ́. Ìyàwó tó máa fẹ́ mi máa bínú sí i. Eléyìí pọ̀ o. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, ọkọ mi olówó orí mi, ó ṣé, ó ṣé o. Ọkọ mi ó ṣé, surprise, ọkọ mi ti ra mọ́tò fún mi. I know Mercy Aigbe will demand for her own motor. Ṣọkọ mi tí ò ra mọ́tò fún mi, tí ò lọ́wọ́ tó máa fi ra sí àmọ́ gbọ́rọ́ àwọn aláàbí sí àgbẹ̀yìn. Ṣọkọ mi tí ò lọ́wọ́ tó máa fi ra mọ́tò fún mi.
Tí Mercy bá ti yọ lẹ́nu pé o ti ra mọ́tò fọwọ́ ogún mi, o ra mọ́tò fẹ́mi náà, ibẹ̀ nìjà ti máa bẹ̀rẹ̀ láàrin wọn. Everything not about ogun o. Ọ̀pọ̀lọpọ̀, everything not about ogun. Ibẹ̀ ni àgbákò tó máa bẹ̀rẹ̀ láàrin wọn. Bẹ́ẹ̀ bí Mercy ṣe ń flaunt ọkọ yìí, tó yẹ flaunt Alhaji Adékàsí, kò ní lè flaunt ẹ̀. Ah, èmi night gown tó sọmọ gan, èmi náà máa rà á. Kó dìjà, kò sí jà ńlẹ̀. Tọkọ bá ti fẹ́yàwó dé tó ní ẹ ni mo ṣe mistake, mo bá fẹ́ kíní kan kíní kan, mi ò ní má fàdúrà lẹ́ o, má ṣàdúrà o. Mi ò pa ní, mo ń sọ̀rọ̀ ni. Má fàdúrà lẹ́, má ṣàdúrà o. Àmọ́ àwọn paparazzi kan wà tó jẹ́ pé níbo ó fẹ́ gbọ́kọ tèmi, a lọ sí picnics, gbogbo ayé orí omi yìí, gbọ́kọ ẹ lọ jẹ́, ìwọ náà flaunt ẹ. Ẹ̀ẹ́ aláàjì ní ẹ̀ẹ́ orí omi aláàjì, ẹ má dá lóhùn tó pé lọ fẹ́ tó pé fẹ́ yàwó. Ṣé wàá bí mi bínú torí ìyàwó tó ń fẹ́ ni? Ó máa ti èyí orí omi la tún lọ lẹ́nìí. Èyí mẹ́ta yìí gbé báyìí bàlájì wà láwọn ti pọ̀ ó. After how many years àtijọ́ wà, ẹ wo mi ò láì gbogbo ọ̀tẹ̀ ìjọ fún mi, ẹ lọ máa ṣe pẹ̀lú new wife. Wo ọ̀gbẹ́ni, owó àpò ẹ ló ń ná ná owó àpò ẹ. Ẹ̀yin obìnrin, ẹ ṣiṣẹ́, ẹ jẹ́ ẹ tó máa ń ṣiṣẹ́ kẹ́lẹ́ bá lówó ná, jẹ́ tó máa ń ṣiṣẹ́ fọ́rífọ́rí ẹ̀fọ́rí tó le. Mẹ́ta ìgbìmọ̀ àwọn ah lóògùn quit, ó ti fògùn fọ́kọ mi, mi ti ẹ̀ gbádùn ẹ̀, yálé ẹ̀ ti lògùn fún. Jẹ́ kó sọ pé o ti lògùn fún ọkọ ẹ, jẹ́ kí wọ́n sọ pé o ti lògùn fún ọkọ ẹ. Àwọn ọ̀bọ̀kún tó gbé dùdú hánu, ó máa wẹ́jọ ọ̀bọ̀kún tó máa ń gbé dùdú hánu, èpìyà tó pinnu, ṣàkí onígbàwẹ́, ṣàkí àkọ́gé, abọ́dì tó nípọn ṣe fún ọkọ ẹ. Ìyẹn ò ní kó má cheat. Ìyàwó ẹ ò orógún Mercy Aigbe, kí ló kì í láyà? Ta ló sọ fún yín pé tó bá di ọ̀la, Alhaji Adékàs kì í ṣe ọmọ iṣẹ́ Mercy Aigbe ló máa fún lóyún? Ta ló ń bá yín sọ? Ẹ rò bóyá Alhaji Adékàs dé bus stop. Kò ì dé bus stop. Ẹ̀yin lẹ fi opportunity sílẹ̀ fún Mercy Aigbe láti máa flaunt ọkọ yín. Ẹ̀yin lẹ fún láyè. Ẹni tọkọ mi bá fẹ́ yàwó lẹ́ni ìsìn, mo ní at the back of my mind pé kò ì dé bus stop. Yes, we should all believe that. If your husband fẹ́ yàwó today, oh, ẹ̀gbọ́n mi, yàrá nǹkan mi. Hustle go about hustle, God bless you. Hustle go about hustle. If your husband fẹ́ yàwó today, ọmọ ìyá mi, ní at the back of your mind pé kò ì dé bus stop. Ó lè di ọ̀la kí Alhaji Adékàs kó fún ọmọọṣẹ́ Mercy Aigbe lóyún. Ẹ ò bí Mercy Aigbe máa wojú, kò ní wojú ṣe wàláì. Ohun tí mò ń sọ pé ó yẹ kí ìyàwó first wife Adékàs ṣe, ó ní Mercy Aigbe máa ṣe ń gbà yẹn. Kò ní wojú ṣe, kò ní fi ọkọ ẹ lẹ̀. Ah, àwọn obìnrin kan pé wọ́n ya wèrè gan. No matter as I dey like this, no matter what you tell me about my husband yo, oh, kò sí tó lè sọ fún mi pé ọkọ mi. Tó bá sọ fún mi pé ọkọ mi ṣẹ̀ bá ẹ sùn tó báyìí ni, màá máa sọ fún ẹ wípé kò bá ẹ sùn, ó kàn massage ẹ ni. I no go gree o, I no go gree. O ò lè wá dàbí síta, I no go gree. I no go gree o, I no go gree. O ò lè rọ́ mi síta, I no go gree. I no go gree. I no go leave my husband for you. If my husband do ẹ, òṣàbẹ́ ló fò ní. Ah, must be, but I must say later. If my husband do ẹ, òṣàbẹ́ ló fò ní. If you do it for outside, you come inside, I go do. If you are not 18, don't watch this film. Oh, I don't watch this my video. If you don't like for outside, you believe what you arrive. I go do for inside. I go go picnics with my husband. I go sponsor am. I go see that my husband do am. I go carry my husband go travel. I go do wow, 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 wow. Surprise, kí ló máa pè náà? Ah, I go call them. I go dey sleep. My husband go cooperate with me. Time tí ọkọ bá fún yàn lóyún ta yẹn, time tí ọkọ bá ṣe kankan níta yẹn, time yẹn ó máa mú fún ẹ. Tó bá fẹ́ kó ṣe nígbà yẹn, ó máa ṣe, ó máa cooperate. Ìwọ má wàá ní lára, má ní kó mówó wá, má ní kó surprise ẹ. Ìwọ ṣáà máa surprise ara ẹ lọ. Ìyàwó tó ẹ̀ṣẹ̀ fẹ́ yẹn, Ó fún ààrẹ ló máa lọ. Kò sábà wò pé how come, nítorí pé ó fẹ́ mi ilé ìyálé mi, ó wá lọ ra Benz, wọ́n ra Benz bíi $40,000, $50,000, rà fúnra ẹ̀. Tó pọ́n fẹ́ mi lé ìyálé mi, wọ́n lọ sọ fún pé kó máa fi Benz bẹ́ẹ̀. Ìwọ lọ ra Benz yẹn, wọ́n máa wá bẹ̀. Ó ti sọ fún acting láyé. Sometimes you use fake life, fake life sometimes. Acting láyé. Fún ẹ ló máa mọ́kọ́ wá. Wọ́n lọ pé nípa rárá o, ìwọ lọ ra mọ́tò o. Alájà ní kàsí máa bọ̀. Àwa kanlẹ̀kùn. Surprise, surprise. Acting. Kí ló ṣẹlẹ̀? Kí ni? Wow! Aláàjì. Oh. Kí ló dé? After wow, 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 irọ́ wow, 79.99% àwọn tí wọ́n ṣe wow, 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 wow surprise package lórí Facebook, lórí íńtánẹ́ẹ̀tì, they surprise their self. Ayé tàwa yìí, ẹ̀yin obìnrin, be industrious. Jẹ́ ẹni tó máa ń ṣiṣẹ́. Bí tó bá wà industrious, níwọ̀n ní ọkọ ẹ̀ máa fi pé òun gbéyàwó kan bọ̀ fi dẹ́rù bẹ́ẹ̀ mọ́, because Mercy is industrious, and with the support of ìyálé Mercy, Mercy tún máa gba contract mi o. Ṣe mọ̀ pé àwọn tó lọ sórí kíní, tó lọ jẹ kíní lórí omi? You know why? Because they see pé Mercy kò lọ fi owó gbẹ̀yàn níta. Another travels and tours, tẹ́yìn bá ní travels and tours lọ́wọ́ yìí, ká lè máa gbé fún. Tẹ́ bá ẹ fẹ́ polówó travels and tours yìí, ká lè máa gbé fún Mercy Aigbe. Lè máa ẹgbẹ́ fẹ́mi náà o. I have husband yo. If you want to polówó travels and tours, please contact Yorùbáwùyí. I can act more than Mercy Aigbe. Mo lè mí náà lọ bikini o, bikini mo ẹ wò, mo lè wọ bikini àbí bikini àbí bikini náà wá pè, mo lè wọ. Now Mercy Aigbe ti fọkọ ìwọ náà acting o. Òun àtẹnájọ lọ sórí omi. Òun tó yẹ tí Mercy Aigbe sọ síta, kò lè sọ síta. And Mr. Adekash will not be afraid. Ẹ̀rù ò ní bá láti ṣe pẹ̀lú Mercy, because ìyálé yẹn ti give room fún wọn, ìyálé yẹn ti fàyè sílẹ̀ fún wọn láti ṣe. Ó ti yẹ pé àfi tí Mercy bá lọ. Mercy is not going anywhere. Mercy is not going anywhere. Mercy already àti lọ síbi kankan because ẹ ti fàyè lẹ̀ fún. Tí ẹ bá fàyè lẹ̀ fún Mercy, Mercy àti lọ. Wàláì, àwọn èyí ti fàyè lẹ̀ fún Mercy. Ẹ wo màmá first wife Adekaz, bóyá ẹ fẹ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ sọ pé nǹkan tí Mercy Aigbe ṣe ó dáa, I am not supporting Mercy Aigbe. Ẹ má wà fún mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Opinion tèmi ni mò ń sọ. Tẹ́ bá ní travel and tours mi tó fẹ́ gbé iṣẹ́ fún yàn, Mercy ló tún máa gbé fún. And you know what? Mercy will not hesitate. Mercy Aigbe will not hesitate to use Adekas again, because the more Mercy Aigbe use Adekas, the more you guys talk about Mercy, the more everybody see Mercy, Mercy Aigbe, the more people know, ah, tá bá ti gbé fún Ade, tá bá ti gbé fún Mercy o, people will repost it. You guys have been reposting. You will repost it because you want, ah, wọ́n ti cheat ìyálé ẹ̀. Ìyálé ẹ̀ ló cheat ara ẹ̀. Don't never dash out your husband because he cheated on you. They are born to cheat, especially àwọn Nigeria ọkọ, especially àwọn Yorùbá, Muslim Yorùbá. They are born to cheat. Àwọn pastor náà cheat o. Òyìnbó gan cheat. Òyìnbó tó mọ̀ pé tó máa gbébọn sí òun lórí báyìí, ìyàwó òun lè pa òun tó ń bá cheat. They will cheat. Inú nature wọn ló wà. Inú nature wọn òun ló wà. Èmi gbẹ́dí ẹ̀ka kọ́kọ́ mi bá ẹ sùn, èmi wá bọ́kọ̀ mi jàtórí tiẹ̀. Wàhálà ẹ̀wọ̀n bí ẹ kú, wàhálà ẹ̀wọ̀n bí ẹ dá. Bàbá and again, ẹ ní dá, ẹ ní ṣe orí burúkú. Everyone with his own opinion. Ẹ ní ṣe àgbákò. All na game. I will easily turn my husband to actor because nígbà yẹn máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Màmá tó èyí dẹ́pẹ̀ wà lamẹ́ríkà, Ẹ post ẹ pé my husband is taking me out for holiday in London. Ẹ lọ London lẹ́nìí, màmá, ẹ sponsor ẹ. Ẹ lọ America lọ́la, ẹ sponsor ẹ. Ẹ ṣe everything. Fake life ngbà mí o máa ń good. I'm not advising you to use fake life o, but when you see pé èèyàn kan fẹ́ bá ẹnu jẹ́, tún inú ara ẹ ṣe. The same way I advise one of my friend tó fi wà ń lé ọkọ ẹ̀ di èní. When we were younger, ìyẹn tó bá ti dé, ẹ ọkọ mi, mo fẹ́ lọ ra ẹran, mo fẹ́ lọ ra kinní kan, mo fẹ́ lọ ra kinní kan. Ọ̀rẹ́ mi yẹn ti dàlájà nísìn, a máa wá sunkún. Ọkọ wa tọ́ka máa jà lójoojúmọ́. Jọkàjọ ń sọ̀rọ̀, mo ní wò mí lọ́nà ayé làgbé mi, wò mí dáadáa, máa wo tí máa ṣe fún lágbájá lẹ́nìí. Tó bá ti dé, òun fẹ́ lọ ra ẹdìyẹ, fẹ́ lọ ra ẹdìyẹ. Mo sọ ẹdìyẹ ló fẹ́ lọ rà ni. Ah, ó tiẹ̀ ti sú mi, ọkọ mi wàhálà ẹ̀ ti pọ̀ jù. Last week, ẹdìyẹ mẹ́rin ló gbé wálé. Àjẹyọ kan tán, ìtókù mo gbé tọrọ ni. Week tó tẹ̀lé, ó tún lọ gbé, ó tún lọ ra tòlótòló, ó lọ gbé tòlótòló wálé. Ẹ ra tòlótòló, ó ra kinní kan. Ó tẹ̀ ti sú mi, mi fẹ́ jẹ ẹdìyẹ mọ́. Ẹdìyẹ, ẹ̀yin sì ń jẹ ẹdìyẹ ńlẹ̀ yín ni. Èmi tí mi ò rẹ́sẹ̀ ẹdìyẹ jẹ, ó lè bà mí inú jẹ́. Èmi Yorùbá Wuyì, wàhálà ò lè bà mí. Èmi I refuse to collect ìbànújẹ́ from you. Wàhálà ni o. Ọkọ tiẹ̀ ń rẹ ẹdìyẹ fún ẹ, because I know you are not telling me the truth. I don't know bóyá wọn ló ń sponsor ọkọ ẹ pẹ̀lú ẹdìyẹ tó fẹ́ lọ rà, fẹ́ lọ rẹ ẹdìyẹ, ẹdìyẹ fẹ́ lọ rà. Ẹdìyẹ ni wọ́n sì ń jẹ. Ẹdìyẹ yẹn máa jẹ ẹdìyẹ táwa ti jẹ tẹ́pẹ́ àti ẹ ó tiẹ̀ ti ń rùn sí mi. Mi fẹ́ jẹ ẹdìyẹ mọ́ for now. Mo ní bí mo tẹ̀lé rí pọ̀nmọ́ rà, because owó pọ̀nmọ́ ló wà lọ́wọ́ mi, and you know my capacity pé mi ò rówó àti ra ẹdìyẹ. You are now telling me pé ọkọ ẹ fẹ́ lówó ẹdìyẹ. Oh, go ahead, go ahead. Àwa ti jẹ ẹdìyẹ títí tí ní ọdún pé a ò fẹ́ jẹ ẹdìyẹ mọ́. Pọ̀nmọ́ wù mí jẹ. Sometimes olówó máa fẹ́ jẹ pọ̀nmọ́. Oh, na lie. Don't dash out your husband because he cheated on you. Yes. Wá àwọn ọ̀nà ibi tó ti ṣe dáadáa. Bí ẹ tó kọ ẹ bá ń bẹ́ ẹ sùn, bí o máa ń sùn lẹ́bọ̀rọ̀ gidi ni. Ìwọ náà ṣáájú ajé, máa ṣáájú ajé, máa gbin, máa dún, máa dún. Kú iṣẹ́ ló máa mórí iṣẹ́ yá. Ẹ ṣáájú ajé, ẹ yé sùn lẹ́bi igi. Ah! In all fairness, Mercy has done nothing wrong. The husband is to blame, and you can blame him. His religion and culture permits. Alátiṣe ló wá mà ti ṣe rẹ̀. Don't blame Mercy. Don't blame the husband. And don't blame the ìyálé. Alátiṣe ló máa mà ti ṣe rẹ̀. Ìyálé supposed to know better. Ìyálé supposed to know in the population of Nigeria. Hospital tó máa bí ọmọ ọkùnrin ẹyọ kan, obìnrin 15 náà máa bí. Àwọn 14 tó kù, wọ́n máa drag àwọn ọkùnrin tó wà nílẹ̀ mọ́ra ni. Ìyálé Mercy náà, ó gba ọkọ Mercy lọ́wọ́ ẹnìkan ni. Get that into your head. Mama Adekas, ẹ gba Adekas lọ́wọ́ ẹnìkan ni. You wanna ask me why? Ẹ̀yin kọ́ lẹ disvirgin Adekas. Yes, that is just the reason. Ẹ̀yin kọ́ lẹ disvirgin Adekas. Adekas has been dating somebody nígbà tó wà ní Ṣàngó Òde. Luckily, ẹ̀yin lẹ fẹ́ ni. Ẹ̀yin wá fi Adekas from nothing. Ah, ìyàwó Adekas, tí n bá mú yín, tí n bá mú yín, ìyàwó Adekas wà lọ́ọ́ máa gé yín jẹ ni. Ẹ fẹ́ Adekas from nothing. You brought him from nothing. You make him something. When you were with Adekas, it's just Kasim, Kazim, Adeoti or whatever. Lórúkọ when you were with him. When you were building Adekas, tí ẹ ra cement, ẹ ra blọ́ọ̀kù, ẹ ń pe bíríkìlà, ẹ ń pọnmi, ẹ ń build Adekas títí tó fi di Alhaji Adekas. Mercy Aigbe was nowhere to be found. Right? Nígbà tí Alhaji Adekas padà di promoter àbí producer tó ń lówó lọ́wọ́, where is Mercy Aigbe? She was nowhere to be found. Ẹ wá kọ́ Adekas tán, ẹ paint ẹ, ẹ ṣe ní gbogbo ẹ̀. Màámi, àwọn tí wọ́n wọ Adekas nígbà tó wà ní sìmẹ́ǹtì, tí wọ́n wọ Adekas nígbà tó wà ní yẹ̀pẹ̀, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Tẹ́ bá ti build Adekas tó ti di mansion, tẹ́ ti paint ẹ̀, tẹ́ ti ṣe POP ẹ̀, they will look Adekas because ó ti di nǹkan. Ẹ wá kọ́lé yẹn tán, ẹnìkan tí wọ́n tẹ́ ń ru yẹ̀pẹ̀, tẹ́ ń ru sọ́mọ́ǹtì, ó wá dé.
Wọ́n lọ fẹ́ wọnú Adekaz. Adekaz máa wà lánú lẹ̀, ó wá wọnú Adekaz. Ẹ̀yin wá torí ti yẹn, ẹ wá lọ, ẹ wá bàbá ń kólé, wá lọ fò bọ́lẹ̀ lẹ̀. Mama, why now? Why? Why? Ilé tẹ̀yin kọ́, ilé tẹ̀ ẹ kọ́. Ah, mo lè rí yẹn dẹ̀ fine, very beautiful, pretty woman, tẹ fine dáadáa, tẹ ní special tó dáa. Ẹ bẹ̀rẹ̀ sí ní rún Adekaz, kẹrun kó yẹ ẹgbẹ́, kẹrun lábẹ́ kàkẹ́ tó bá dẹ̀jà kẹtù rún Adekaz, kẹrun kìtì ẹ yẹ. Mama, never jump out of the fence because a tenant come to rent your house. It's a rentage. Ìwọ ló máa fún láyè pé okay o, kẹ́rù ẹ̀ wọlé. Ẹ ṣe nìkáì, and then àìmọye nìkáì nìkáì láàrírí. People are saying I am saying to the truth o. Mercy Aigbe is a gold digger. Why did you put your gold where a gold digger will pick it up? Mercy Aigbe is a gold digger. Yes. Why did you put your gold where somebody can pick it up? Adekas is a gold. Yes. Mercy Aigbe is a gold digger. Ó wá digger Adekas. Ìyàwó Adekas wá, ó tún wá help Mercy Aigbe pé ó ní báàgì lélẹ̀ fi kó, àbí kí wọ́n kó gold sí. Báàgì ní fi kó gold Adekas kò máa gbé lọ. What if Mercy Aigbe is a gold digger? She came to dig Adekas. Ó wá dig ẹ̀ tán. Ìyàwó Adekas wá wò pé ìwọ ó lọ́bì kankan, èmi àtọkọ mi àjọ wo, èmi àtọkọ mi, we are like Fanta and water. Àti mix up. Kí ọkọ mi, I am telling, I don't care who you are. Tọkọ mi bá tó bá ń ẹ tó ń ẹ for hey for I will never leave my husband for you. Half bread is better than none. Kí ni mo sọ fún yín? Half bread is better than none. If your husband rún anybody níta, try láti fa ọkọ ẹ wọlé. Tí ẹ bàbá tó bá gbé ẹnìyẹn wọlé, ọ̀gbẹ́ni, half bread is better than none. Ìyàwó Adekas, ó sì young, tó máa ní ìgbà tí máa kọ́ máa rún. Yes, let me tell you one thing. Tó pé ọkọ mi sìn, look at me. Ọkọ mi ó lọ rún yàn níta, àbí wá gbé wọlé, ó ní òun ṣe nìka, òun ṣe ní whatever tó wà kò ṣe fónítàn. Mo wá sọ pé mi ò fẹ́ ọkọ mi mọ́, mo wá fi ọkọ mi lẹ̀ fún obìnrin yẹn kó wọlé, right? Tell me, láàrin èmi àti yín, let be sincere, ẹ ká sòótọ́ fúnra wa. Ṣé bí ṣe wà yìí, ṣé mi ní dókó mọ́? No, tell me. Ẹ má parọ́ náà, ẹ jẹ́wọ́ fún mi. Bí ṣe wà yín sìn, mo ọ̀rọ̀ ọkùnrin tí kò lọ, ọlọ́mọ yẹ ọkùnrin kò lọ́rọ̀ mi. I will leave my husband for another woman, then I will go and cheat on another woman's husband. Èmi ò kì í ṣọ̀dẹ̀. I will leave my husband for another woman. I will go and cheat on another woman's husband. Ohun tí mi fẹ́ kọ́ ṣe fún ọkọ mi, then I will go and do it for another woman's husband. I am a landlord. Èèyàn kó wá sínú ilé mi. Mo ní kó tenant mi ti ṣe bí olórí burúkú, mo wá fi lélẹ̀ fún un. Then I will go and rent house. I will go and rent house ní outside again. What are you telling me? What are you telling me? I will leave my husband for you. Then the man, ọkọ ẹlòmíì sí, òun máa date ọkọ ẹlòmíì. Ọkọ ẹlòmíì yẹn sì, wọ́n máa hide, ò fẹ́ kíyàwó ẹ̀ rí ẹ. Ò fẹ́, I don't want your, mi fẹ́ wàhálà, mi fẹ́ kíyàwó ẹ̀ rí mi o. Ò fẹ́ kíyàwó ẹlòmíì rí ẹ. Ó ṣera ẹni o. Ó ò ṣe Mercy Aigbe, o ò ṣe Yorùbá Wuyì o. Ó ṣera ẹni. Yorùbá Wuyì lórúkọ mi. I will do. God bless you. Gbogbo pẹ̀lú ọmọ kan wá sọ níbi package, níbi comment section mi. Ó ní ìwọ tó fine. Wo mi. Gẹ́gẹ́ bí obìnrin. Wo mi. Wo gànà kú mi. iPad náà ni mò ń lò. Orí mi gan wo. Obi tí mo ga dé níbi ilé. I am a giant woman with every damn thing Ọlọ́run fún mi o. Everything ni o. Iye lọ́kàn mi máa cheat o. Iye lọ́kàn mi máa wo bòmí o. Ọkọ mi wá wo bòmí pẹ̀lú gbogbo pákéjì tí mo ń fún ìyá wa lọ wọ ẹlòmíì. Màá wá fi ọkọ mi lẹ̀ fún. Then I will go and cheat on myself. My husband cheat on me.
Mo torí ẹ̀ mo kọ́kọ́ mi kalẹ̀. Then I will go and cheat on myself. Because another ọkọ tí mo lọ bá yẹn, I am cheating on another woman's husband, which means I am cheating on myself. Mo ń cheat ara mi. Then I will be hiding. Ah, ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni o, ọ̀gbẹ́ni. You go and be dating another woman's husband. Cashier, God bless you. I will leave my husband for you. Me, I will come to go date another man's husband, another woman's husband. Mama Adekase fọ́nbù o. Ah, tẹ máa mú pákéjì. Mama, tó wáyé pé nylon bag lẹ́nu ọ̀sẹ̀ tẹ́lẹ̀, ẹ máa wá poly bag. Poly. Ah, ọmọ kan lèmi o, èmi. Àwọn tó ń bú mi ẹni kan dìde kọ́ ṣe fídíò lórí ìdúró. Èmi ọmọ tó ga tí mo sọ full length. Full length. 6 feet ní mo kọ tán ní 6 feet, mo ga, mo sọmọ náà. Ẹ èmi ọkọ tèmi aláàjọ máa run ni máa kọ́dé kọ́ ni ẹ ti rẹ̀ mí. Bàbá tó bá ti rẹ̀ ẹ dùbúlẹ̀, máa ṣiṣẹ́ yẹn fún ara mi. Wetin ọmọ Adékàsí, ẹ dẹ̀ fine, ẹ dẹ̀ fine, ẹ dẹ̀ ní stature. You just leave your husband for another person. Oh, ó dùn mí o, ó dùn. Tó bá jẹ́ pé àwọn bra kan tó kó tó ní gilẹ̀ máa lò tẹ́lẹ̀ tó máa dúró bíbí, màmá, ẹ wá àwọn succulent bra kẹ̀kẹ́ kúrò ní poly bag, ẹ kó sínú àwọn bra tó wà succulent, ẹ gbé síbẹ̀. Adékàsí bá ti wá yìí yẹ, Adékàsí bá jókòó lórí ìjókòó báyìí pé èmi yìí ò tẹ̀wá sọ́dọ̀ yín. Màmá, ẹ wá àwọn nǹkan, ẹ pọ́n nǹkan, ẹ kó nǹkan kúrò lẹ̀, ẹ dà nǹkan sínú nǹkan, ẹ wá kó àwọn àjọ pé ìwọ Adékàsí, ìyá ẹ olóṣì owó tí lọ fẹ́ mẹ́sì àyígbé àbí àwọn òdùn lójú ẹ. Ẹ sọ ọkọ yín aláwàdà yín, ẹ sọ ọkọ yín, ẹ jẹ́ ẹ sọ ọkọ yín di aláwàdà yín. Ìwọ Adékàsí, ìwọ lọ fẹ́ mẹ́sì àyígbé, ìyá ẹ máa bẹ̀rẹ̀ ẹ̀rùn ẹ̀ pa kọ́kọ́ lọ jẹun ná. Ó máa wò bí ẹ ti ń fa gbó ni ẹ ń fa gbó. Àwọn igbó ìfẹ́ kan wà, àwọn igbó acting kan wà. Ọ̀gbẹ́ni, ó yá, jẹun kó yóò máa bẹ̀ bá tiẹ̀ jẹ́ lálẹ́ yìí o. Adékàsí wàá bẹ̀ kú lálẹ́ yìí o. Adékàsí wàá bẹ̀ kú lálẹ́ yìí o. Adékàsí wàá bẹ̀ kú lálẹ́ yìí. Ẹ wá tún máa jó wájú ẹ̀. Ẹ wá àwọn tíní pàǹtì, àwọn jískin jískin jískin, ẹ máa jó wájú Adékàsí wàá bẹ̀ kú lálẹ́ yìí o. Jẹ́ fọwọ́ bọ̀ ọkọ mi ò, ọkọ mi ò nígbà kẹwàá wò dí mi. Adékàsí wàá bẹ̀ kú lálẹ́ yìí o. Ọmọ kí ló tó ń ṣe báyìí náà? Time yẹn ni kẹ́ mú inú ẹ̀ dùn. Time tí ọkọ ẹ̀ ń cheat lórí ẹ̀ yẹn, time yẹn ni kò mú inú ẹ̀ dùn. Never leave your husband for another woman. Pákéjì tó le tó ṣe ẹ́ ìkọ́lá wẹ̀rẹ̀ tó ń bú mi. Kí ló sọ náà? Èmi mọ kọ́ ẹ̀ bó ṣe múra náà. Èmi mọ bọ́ ìyá wá ọmọ tó sàn ọmọ Adékàsí, ìyàwó Adékàsí wà láyé fọ́nbù Ọlọ́run. I still blame Adekaz wife. God bless you. People will blame you. Mama, people will blame you. People will blame you. You just leave your husband for Mercy Aigbe. Who is Mercy Aigbe? Who is she? Because she's an actress. Who is she? What did she get? Why you not get, Mama? Until I has been the Adekaz money for the past 20 years. Where did you put that thing? Eh? I want to be the Adekaz money for the past 20 years. Where did you put it now? Because he married to Mercy Aigbe. Ta ló fọwọ́ ẹ̀sẹ̀ yà fún yín pé lọ́la lára àwọn actresses yẹn, bá àwọn actress àbí kí náà pè wọ́n, màmá, ta ló fọwọ́ sọ̀yà sí pé lọ́la Adékàsí tún ní dòmí lára wọn? No be man Adékàsí bí Adékàsí máa dú ẹlòmíì lára àwọn people yẹn. Mercy Aigbe máa gbọ́ pé ọkọ òun tún dó lára àwọn fans, lára àwọn colleagues wọn. Mercy Aigbe will not say anything. Ìyá Mercy Aigbe ò ní sọ̀rọ̀, kò ní sọ anything, ó máa dé mọ́ra ni. Tóyìn Aimakhu, mo fẹ́ kọ́ ẹ credit ẹ̀ bẹ́ẹ̀. Let's say she learn her lesson in hard way, because òun náà ti rẹ̀ nígbà kan. Ó lóun gbọ́ pé Kọ́lá ọkọ òun, ó lóun cheat. Tóyìn Aimakhu said this on live show. Ó ní, "I heard my husband Kọ́lá is cheating." Ó lóun gbọ́.
Ó nígbà tí kò sí wọn tó kàn òun o, ó láwọn ò ní kọra àwọn sílẹ̀. If you have it, mi ò support violence o. Tí ọkọ ẹ bá ń nà ẹ, mi support yẹn o. But if you have it at the back of your mind ipe ọkọ mi, ah, tí ó bá ti sí nínà ń bẹ, bí wọ́n ṣe ṣé kí wọ́n lọ kárùn wá ń ta ni, ṣebí tó pọ̀ fẹ́ wọlé ni. Ọkùnrin mi, ìyàwó kan ló ní. Ìyàwó tó wà nílé ẹ̀, ó máa frustrate ẹ̀ débi pé ó máa sọ pé, "Ọkọ mi, jọ fẹ́yàwó mi lé mi." Ẹ tí ìrírú marriage yẹn rí tí ìyàwó tó wà nílé will prefer kí ọkọ òun fẹ́ ìyàwó mi léhun than bó ṣe lọ ń bá àwọn èèyàn sùn káàkiri níta. Ọkọ yín ò cheat yín tó so much, ṣùgbọ́n gbé Mercy wálé ni ó fẹ́. Ẹ wá help Mercy kó máa gbọ́kọ yín lọ. You dash out your husband o. You just dash out your husband. Ọkọ tèmi Àdìsá, kó máa gbọ́, kó máa ta létí ẹ, kó máa pọ̀. Ìwọ lágbọ́dọ̀ mi wà lé wọ́n wá bá mi lé. Men, Yorùbá men, they cheat a lot. They cheat a lot. Your happiness depend on you. Your independence depend on you, not on your husband or any other person. Always be happy. Make yourself happy. Ah, ọkùnrin, ọkùnrin Ọlọ́run o. God bless you. Ìyá mi, ìyá àríyá, God bless you. Mercy Aigbe máa ka sára ni. Okay, let me tell you one thing. You think bí Mercy Aigbe ṣe ń gbé Adékàsí náà lọ, ọlọ́run jẹ ayé orí omi, ọlọ́run ṣe kinní kan orí omi. Ẹ sọ fún mi, tell me. Ṣé àtìgbà tí Mercy Aigbe àti Adékàsí fẹ́ra wọn, Mercy Aigbe kò tí rí nǹkan tó bà nínú jẹ́ lára Adékàsí? Wọn àgbà tó ti fẹ́ra wọn yẹn, wọn ò tí ì jà rí, wọn ò jà. Wọ́n ń jà. Mercy will not say it out too because she don't want anybody to laugh her. She don't even want you to be happy because you are in pé she know you are not happy. That is why she is happy in your stupidity. Mercy Aigbe is happy in your stubbornness. Mercy Aigbe is happy in your foolishness. Ọkọ mi lọ báyọ̀ sún ta. Ọkọ mi, my husband cheat on me, I'm gonna cheat on him. If your husband cheat on you and you go and cheat on him, ìwọ ló máa lọ. Tí tenant bá dó ìyàwó landlord, tenant ló máa lọ. Tí landlord bá dó ìyàwó tenant, tenant ló máa lọ. If your husband cheat on you and you cheat on him, ìwọ ló máa lọ. Tí ọkọ bá lọ fún yàn lóyún níta, tó bá gbé wálé, tí wọ́n bá lọ dúró kọ́ńtà tó lọ lóyún ta, ìwọ náà ló tún máa lọ. That is how you keep your marriage. Leave him. Fún ẹ̀fọ́rí, ẹni tó kọ bá fẹ́ lé ẹ, jẹ́ kó ní headache small, light, slight headache. Every time tó bá ti ń rí ẹ, máa pẹ́ wo, jẹ́ kí àárín ìwà tó rogún ẹ̀ kó green. Ẹ máa jọ máa rẹ́rìn. Ẹ lọ Mercy. Ah, Mercy, wá pé ọkọ ẹ, wá pé ọkọ ẹ, ó disturb mi ní kó wá. Ah, ọ̀rọ̀ máa yìí ti sú mi bó mo ti pàdé ẹ̀ náà. Mercy, wá bá mi pẹ̀lú ají kálájí máa bọ̀ lọ́dọ̀ ẹ̀, ó ń disturb mi jù bíbí. Alájí ooo, alájí, ẹ máa lọ, wàhálà yìí ti pọ̀ jù, ẹ fún mi ní headache, ẹ fún mi ní problem. Ó yá, ó yá, ẹ máa lọ, ẹ máa lọ Nàìjíríà, ẹ ṣe, ẹ ti ń disturb mi jù. Wọ́n ah, láti bí ìjà àrùn sí a lè súnlé lẹ́yìn ìjọba kékeré, alọ́sọ̀tẹ́ẹ̀lì kan, ayọ̀ kíní kan kìnìkan, a máa wá káàkiri. Alájí, ẹ̀wọ́n ti sú mi. Mercy, wọ́n bá mi gbé alájí, wọ́n bá mi pè wọ́n ní kó máa lọ. Wọ́n Mercy ò ní sùn mọ́jú. Mercy àdúgbò ní sùn mọ́jú pé yẹ máa yìí tí mo sọ́dọ̀ yálé ẹ̀. Máa sọ fún wa bẹ́ẹ̀ gbé alájí lọ. Alájí ẹni alájí mi ẹ wò lẹ́nìí, mi fẹ́ lọ sẹ́ni wíẹ̀, mo fẹ́ sùn ni, mo fẹ́ relax ni. Jẹ́ kó gbogbo ẹ̀ wọ́n pẹ́pẹ́, ó ti fún ẹ ní enjoyment tó pọ̀ jù. Jẹ́ kí ìyàwó tí wọ́n fẹ́ lé ẹ, jẹ́ kó mọ̀ wípé ọkọ ẹ ó ra àwọn ẹran wálé lánàá, èyí ó tún gbé ìwé ẹran wálé. Jẹ́ kó yẹ pé o ò lè ṣe kó wá gbé lọ ra ẹran, àwọn ẹran tó kí, kó ra ìwé ẹran tó le. Ó ti sú mi, mi ò lè ṣe é. Màdìkà ọmọ gbé wá fún ẹ sìn, jẹ́ kó ọmọ gbé lọ fún pé ọkọ ẹ ló ra wálé, ò lè ṣe.
Yeah! Wàláì, tí ọkọ ẹ bá ti yọ ọlọ́kan báyìí, ó máa wú ni. Ẹ kúlẹ̀, ẹ káàbọ̀. Ṣebí ẹ lè fáwa lówó ń sìn, àbí? Ẹ wá gbé ẹran lọ síbì kan, ẹ ṣe kí nìkan fẹ́ nìkan, àwa ò deserve ẹ̀. Fún rẹ ló máa kẹrù ẹ. Ẹ wọ́n jẹ́ kí n máa lọ. Yorùbá Nation, ẹ jẹ́ kí n máa lọ, máa sì ṣe show tó bá yá. Ẹ jọ tó yọ lọ́wọ́n ọba lórí marital issue yìí sìn. Mo ní Yorùbáwùyí fans page, ẹ follow mi lórí ẹ. Anything marital issue, ibẹ̀ láti máa treat ẹ. Anything marital issue, ibẹ̀ láti máa treat ẹ lórí Yorùbáwùyí fans page mi. Yorùbáwùyí is for Yorùbá nation. Yorùbáwùyí fans page, bẹ́ẹ̀ máa sọ̀rọ̀. Wọ́n mi follow Yorùbáwùyí fans page. I am coming to marry your husband, so I can be getting goody goody. Marry queen, come and marry my husband. You are coming to marry my husband. Come and marry my husband, yo. Come and marry my husband and just be a friend to me. Eh, kájọ wà friendly. Never tell me anything my husband do for you tí ò dáa. Àwọn tó dáa bẹ̀ tọ́kọ mi bá ṣe fún mi tí ò bá dáa, mi ní sọ fún yín o. Ohun tó bá dáa bẹ̀ ni mo máa sọ fún yín. So ohun tó bá ṣe fẹ́yìn náà tó bá ti dáa ni kẹ́ máa sọ fẹ́mi náà. Ṣe ti gbọ́? Kájọ kọ́ ọmọ olùbọ́. Then at that time you go know say men are the same thing. You want to torí pé òjò ń rọ̀ níbì kan, ó wá kó ń bẹ̀. Òjò rọ̀ Nàìjíríà, ó wá kó ń bẹ̀ lọ sí Amẹ́ríkà. Ṣójò kí ń rọ̀ lamẹ́ríkà? Tó gbọ́ pé ń cheat lórí ẹ̀, ó fẹ́ lọ fọ́kọ mi. Ọkọ mi tó fẹ́ lọ fẹ́ ìròyìn ò ní cheat. Àwọn ọkùnrin tó pé tó ti dá ọkùnrin míì jẹ́ tí wọ́n ti dá, wọ́n dá okó ẹ̀ báyìí, tó ti gé báyìí pim, bàbá tó dá okó ẹlòmíì nù wọn tó ti gbélé báyìí, ajá ló gbé tó gbé jẹ, ajá ló jẹ dọdọ ẹlòmíì. Ẹni tí ẹjọ́ bẹ̀rẹ̀ jẹ dọdọ ẹ̀, wàláì kò ní sinmi o. Why is it she angry now? Ohun tó bá fi sílẹ̀ lòun ewu ẹ̀hẹ́n. Thank you. Mo sọ ohun tó bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Mama, you dash out your husband to Mercy Aigbe. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ bá mi tẹ̀lé Yorùbáwùyí fans page. Yorùbáwùyí fans page, ẹ bá mi tẹ̀lé. I will be treating marital affair níbẹ̀. Ẹ tó bá ká máa sọ̀rọ̀ marital affair, Yorùbáwùyí fans page àti mo máa sọ. After ilé mi ní sọ ẹni tí lórí Yorùbáwùyí mọ́ tó pàtẹ́ni mọ́. I've been saying this, I will not do this, I will not, but I'm still doing it. Tó pàtẹ́ni mọ́ marital affair. Yorùbáwùyí is for Yorùbá nation. Yorùbáwùyí fans page, a máa sọ̀rọ̀ marital affair níbẹ̀. You enjoy my program, I enjoy it too. Thank you. God bless you. Àwọn ẹ má yẹ kí n ṣe kéèbù lẹ́nu ẹ̀yin tẹ̀ this is how ẹ wá ọmọ full length. Wò mí, wá pa mi bó ṣe gùn. Wò mí, everything God, everything na double double, oh, na double double everything na. Ẹ̀yin tẹ̀ ń bú mi, tí wọ́n tún lo fóònù mi ní sẹ́ máa pé mi ò fine, bẹ́ẹ̀ tó bá rí mi, wàá wò pé everything na double double, na ọkọ mi ṣe lucky man, ó ń gbádùn ọmọ olórí ńlá yẹn. Thank you jàre ọkọ mi. Ọmọ olórí ńlá yẹn, ó ń gbádùn, ṣe lucky man. I love you, bye bye.